Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run aláàánú, olùfẹ́, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn gbogbo ènìyàn. Ẹ̀yin lẹ kúkú dá wa, dídá tẹ́ dá wa, ẹ̀dá wa fún ìyà jẹ. Ntẹ́ ń sọ ni pé ká ké pè yín, ẹ̀ dá wa lóhùn. Ẹni ká béèrè àrígbà, ẹni ká wá kiri, a ó dẹ̀ rí. Ah, Ọlọ́run, àwọn ọmọ yín rèé o, a ti dé wákàtí àdúrà. Bàbá, ẹ ṣe tàwa lórúkọ Jésù. Tàbá rí iṣẹ́kíṣẹ́ tó ta ti ṣe tó ń dènà àdúrà ẹnikẹ́ni tó ń gbọ́ ètò yìí lónìí, iṣẹ́ náà bàjẹ́ lórúkọ Jésù. Agbára àdúrà lẹ lò nínú ayé ń gbẹ wà nínú ayé Jésù. Mo gbàdúrà pé kẹ́ ẹ lo agbára àdúrà lórí gbogbo ohun tó ń halẹ̀ mọ́ wa, ogun tó ń halẹ̀ máyé wa, tó ń halẹ̀ mọ́mọ́ wa, tó ń halẹ̀ mọ́ṣẹ́ wa, tó ń halẹ̀ mọ́ gbogbo ìjáde àtiwọlé wa. Bàbá, ẹ lo agbára àdúrà lórí lórúkọ Jésù. Ẹ̀mí àdúrà kó bà lé gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Mo lè gbàdúrà pé kí wákàtí àdúrà kó ṣiṣẹ́ agbára, ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìgbésókè, ìgbédìde, rírọ́nà lọ, gbígbẹ ẹ̀tọ́ ẹni padà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àánú yóò sọ̀rọ̀ lórí gbogbo wa, ọkàn wọ́n balẹ̀ o lórúkọ Jésù Olúwa wa. Mo kí yín káàbọ̀ sí wákàtí àdúrà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé Ọlọ́run tí mo ń bá ní ṣe yóò ṣe tí ń láṣẹ pé ẹ má gbàgbé láti máa bá mi follow, kẹ́ máa bá mi tẹ love, kẹ́ dẹ̀ máa bá mi subscribe sórí Sẹ̀lẹ̀ Gospel, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ọwọ́ tí ẹ fi ń ṣe yóò jẹ́ ọwọ́ ìdùnnú, ọwọ́ ayọ̀, ọwọ́ tẹ́ mọ̀ gbé nǹkan rere lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọdún ń parí lọ o, ọjọ́ díẹ̀ ló kù o, oṣù díẹ̀ ló kù o, ìgbà díẹ̀ ló kù o tọ́dún ó parí. Ṣó o ti rí tiẹ̀ ṣe? Wákàtí àdúrà làwà. Ǹjẹ́ o ti rí tiẹ̀ mú? Ǹjẹ́ a ti kí ọ́nú ọdún ìkú oríire? Ṣó o tún foríire mi? Ǹjẹ́ ìwọ fún rẹ o lè gba ẹ̀tọ́ rẹ? Ṣé wọ ni ire kàn? Ṣé wọ láyọ̀ kàn? Ṣé wọ ni bùkún kàn? Ǹjẹ́ a lè fọwọ́ kan ayé rẹ nínú ìyanu? Wákàtí àdúrà ó jẹ́ wákàtí ògo, ó jẹ́ wákàtí ìyanu, ó jẹ́ wákàtí ìdáǹdè. Ìwọ náà lè rí tí ẹ ṣe, ọwọ́ rẹ lè bá ọdún tí ń parí lọ. Kí ló ti achieve? Kí ló ti rí gbà? Ǹjẹ́ àdúrà rẹ mú nǹkan kan wá bí? Tí ò bá mú nǹkan kan wá, wákàtí àdúrà la wà yìí. Mo dẹ̀ mọ̀ pé eré àti àánú ó ń bẹ lọ́wọ́ Jésù o. Àdúrà ní Jésù gbà o. Wọ́n ní ro èrò ògùn ara ẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀, nítorí pé ó gbàdúrà àgbáyọrí. Nígbà tá a bá gbàdúrà àgbáyọrí, ìgbà yẹn láyọ̀ wa Monday, ìgbà yẹn nìdùn Monday, ìgbà yẹn nìgbéga Monday. Ó gbàdúrà àgbáyọrí. Gbogbo ogun tó dìde sọ́mọ, dìde sọ́kọ, dìde sáya lónìí, ogun yẹn parẹ́ lórúkọ Jésù. Wákàtí àdúrà. Ẹ jẹ́ ká wo ìwé Psalm, orin Dáfídì 35 ẹsẹ̀ 1. Orin Dáfídì 35 ẹsẹ̀ 1. Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Dáfídì ló ń gbàdúrà mi. Àwọn ọ̀tá rẹ, o gbọ́dọ̀ gbàdúrà lòdì sí wọn. O gbọ́dọ̀ gbàdúrà tako gbogbo ohun tó ń ṣe tí ò dá láyè rẹ. O gbọ́dọ̀ gbàdúrà tako ogun tó ń rú jáde nínú ayé rẹ, nínú àgọ́ ara rẹ àti lórí ọmọ rẹ. Ogun tó ń rú sínú ìdílé rẹ, o gbọ́dọ̀ gbàdúrà tako. Wákàtí àdúrà. Kí ni wákàtí àdúrà? Wákàtí àdúrà ni pé àsìkò àti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, àsìkò àti wójú Ọlọ́run, àsìkò àti lò gbàgbọ́ láti wó òkè lulẹ̀, òkè ìṣòro, òkè ìpọ́njú, òkè ìnira, òkè ìdààmú, òkè àìní, láti wó lulẹ̀ ní wákàtí àdúrà o. Àsìkò àti gbẹ̀tọ́ ẹni lọ́wọ́ àwọn tán di ẹ̀tọ́ wa mú, àsìkò àti dá àyè wa pé mo fẹ́ dá àyè mi, èmi ló kàn láti dá àyè mi. Mọ́ gbàgbé o, bọ́yọ̀ òun rántí bàbá kan tó sọ pé èmi lọ́kàn jó ni lábẹ́òkúta. Ṣé o mọ̀ pé èmi lọ́kàn ló wí o? Àwọn ogun ọ̀run dẹ̀ gbọ́, ó dẹ̀ kàn. So ti rí báyìí, ìwọ náà lọ́kàn fún rere o, ìwọ lọ́kàn fáyọ̀ o, ìwọ lọ́kàn fún gbèga. Wákàtí àdúrà. Dáfídì ló ń gbàdúrà mi. Ó ní kọ́lọ́wọ́ gbógun tàwọn ọ̀tá wọn, because kọ́lọ́wọ́ bá àwọn ọ̀tá ń jà kó dẹ̀ borí wọn. Wẹ́sẹ̀ kejì, di aṣọ ohun àpáta mi mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. O nílò kọ́lọ́wọ́ di aṣọ àti àpáta ẹ̀mí o. Ọdún ń parí lọ, ẹ̀mí rẹ, ayé rẹ kò gbọ́dọ̀ bọ́dún yìí lọ. Iṣẹ́ rẹ, ọmọ rẹ wọn ò gbọ́dọ̀ kú. Ìdílé rẹ, ayọ̀ gbọ́dọ̀ máa pọ̀ ńbẹ̀. Ìdùnnú rẹ gbọ́dọ̀ máa pọ̀ sí. Di asà mi mú, di asà àti àpáta mi mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fa ọkọ̀ yọ pẹ̀lú sáwọn wo?
Àwọn tó fẹ́ pọ̀, tó fẹ́ yọ ọmọ ẹlẹ́nu, tó fẹ́ ní ọ lára, àwọn tó fẹ́ gbógun tì ọ́, àwọn tó lò ní rí gbégbà ní ọdún yìí, àwọn tó lò ní rí tiẹ̀ ṣe. Ìdání fáọkọ̀ yọ pẹ̀lú tọkọ̀ bá tó lọ bá fọkọ̀ yọ nítorí àwọn tẹ yọ bẹ orí wọn ni, agun wọn pa ni. Gbogbo ọ̀tá rẹ tí ń yọ lẹ́nu, tí ń yọ lára, Olúwa fọkọ̀ yọ nítorí wọn, yóò gún wọn wẹ́wẹ́ lórúkọ Jésù. Kí o sì dènà àwọn tí ń ṣe nínú bíní sí mi. Bóyá mọ́tò kan ló ní, àwọn ọ̀tá pọ̀. Bóyá orógolo, àwọn ọ̀tá pọ̀. Bó o tí ìrógolo gan, tọ́bẹ̀ ẹnu tọ́bẹ̀ tó ṣe tí bá ń rùn, àwọn kan máa bínú ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣẹ̀ tán bínú ṣẹ̀dẹ̀, wọ́n bínú ògo ẹ, wọ́n bínú ayọ̀ ẹ, wọ́n bínú gbẹgẹ, wọ́n bínú lọ síwájú ẹ. Olúwa wá ní àsìkò tító, àsìkò ìyanu, àsìkò àdúrà, wákàtí àdúrà tó képe Ọlọ́run, torí àwọn tó ń bínú rẹ pọ̀. Mélòó ló mọ̀ nú wọn? Kékeré ni ntó rírí, ntó rírí ló ń kígbe. Àwọn tó mọ̀ pọ̀ ju àwọn tó rí lọ, ṣùgbọ́n àfàdúrà rú wọn jáde. Wákàtí àdúrà, gbàdúrà àgbáyọrí, gbàdúrà bí aláṣeyọrí, gbàdúrà bẹ́ẹ̀ tó ti rógolo, gbàdúrà bẹ́ẹ̀ tí bí ẹ ti ń wá nǹkan rere lọ́dọ̀ Ọlọ́run, gbàdúrà kí o lè débi ayọ̀ rẹ. Ó ní bá mi dènà àwọn tó ń ṣe ní bí sí mi o, dààmú wọn ò, dènà wọn o, àwọn tó ń ṣe bí sí mi, kí o sì wí fún ọkàn mi pé èmi ní ìgbàlà rẹ. Máa rí Olúwa kó lè ṣe, ó ní ìgbàlà rẹ, ó ń láyọ̀ rẹ, ó ń lògo rẹ, ó ń lòmìnira rẹ, ó ń ládùn rẹ, ó ní ògo ìtura rẹ. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé, kí o sì ó ní kí wọn kí o sì dààmú àjẹsọ èmìrì, ẹlẹ́bọlóògùn, wòlíì èké, àwọn àfá èké, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò tán bínú ògo ẹ, tán bínú ayọ̀ tán náà, àwọn oníjẹ́ orógòlò. Oníkọ́lọ́ wọn dààmú wọn. Ẹni tó lọ ń bá dààmú ẹ kì í rí téèyàn rò. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà ilé ni pé Olúwa dààmú àwọn tán yọ mí lẹ́nu, tán yọ ọmọ mi lẹ́nu, tán yọ sẹ́mi lẹ́nu, dààmú àwọn tán ní mi lára, dààmú àwọn tán pọ́n mi lójú. Òrí tí bí Dáfídì sọ mí ni kí wọn kí ó sì dààmú, kí á sì ti àwọn tí ń wọ ọkàn mi lójú, àwọn tó fẹ́ pọkàn mi lára, tó fẹ́ tẹ̀lé ọkàn mi lára, tó fẹ́ pa ọkàn mi lára, tó fẹ́ gbẹ̀mí mi, ká tì wọ́n lójú. Ayọ̀ ló fi parí ọdún yìí. Ọmọ rẹ, ògo wọn jẹ jáde nínú ọdún yìí, ilẹ̀kùn ó sì fún wọn, ó ní kábàámọ̀, ó ní sàṣetì. Kí ó sì mú wọn padà, kí á sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Àwọn tán lọ bá lásìdẹ̀ǹtì náà ọdún ìgbàdúrà kọ́lọ́wọ́ dààmú wọn. Àwọn tán náà fẹ́ gbọ́ borí ọkàn, àwọn fẹ́ pa ọkàn lára, àwọn fẹ́ bí ọ ṣubú, àwọn fẹ́ gbé ọ wọlẹ̀, sọ pé kọ́lọ́wọ́ fún ọ dààmú. Àtọ́ bá ní èèyàn wà ní dààmú, ẹ bá wà ní ìṣòro ni mo wà ní dààmú. And then nǹkan pè ní dààmú, ó ní ìyọnu tó wà ní ìṣòro, ìyọnu tí ń bá ìṣòro jà, ìyọnu tí ń ṣiṣẹ́ ní ìṣòro, àwọn ní ìdààmú o. Mo dẹ̀ mọ̀ pé lónìí ilẹ̀kùn ó ṣí, àánú ó dìde fún ẹ, ọkàn rẹ ó balẹ̀, ó rí tí ẹ ṣe, ó làlùyọ, ó gòkè, ó jẹ. Kí á sì ti àwọn tí ń wọ́n ọkàn mi lójú, kí á ti àwọn tí ń wọ́n ọkàn mi lójú, kí á sì mú wọn padà, kí á sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi. Ká dààmú àwọn tó ń wá ìpalára mi. Gbogbo ẹni tó ń wá ìpalára rẹ, Ọlọ́run ó dààmú wọn. Gbogbo ẹni tó ń yọ ayé lẹ́nu, Olúwa ó yọ wọn lẹ́nu. Gbogbo ẹni tó ń yọ lára, Olúwa ó nù wọn lára. So fẹ́ gbàdúrà, wákàtí àdúrà rẹ. Àdúrà mẹ́rin ni mo fẹ́ fún yín lẹ́nu. Ìkíní, Olúwa dójú tì ẹni tó ń gbógun tì mí. Gbogbo ẹni tí ń gbógun tì mí, dójú tì wọ́n, dójú tì ẹni tó ń gbógun tì mí. Ìkejì, dójú tì ẹni tó ń wá ẹ̀mí mi láti pa. Ìkẹta, dójú tì ẹni tí ń wá àgọ́ ara mi láti pa lára, bóyá through accident, bóyá through wàhálà kan tó fẹ́ pa gan, dójú tì wọ́n. Ìkẹrin, mo gbà fọ́ta o, mo gbà fọ́ta mi, jẹ́ kí n yọ ayọ̀ ṣẹ́gun lórí ọ̀tá mi. Mo gbà fún wọn, jẹ́ ìyá ayọ̀ ṣẹ́gun lórí ọ̀tá mi. Tó bá ti ń gbàdúrà yìí, wàá rí pé ìtura máa dé, ìgbéga máa dé, ọjọ́ ayọ̀ rẹ máa dé, ìrànlọ́wọ́ òde. Tí wọ́n á fẹ́ kó sọ mọ̀ rí, ìkíní, ìgbàgbọ́ rẹ ó ṣe pàtàkì o. O lè gbàdúrà kó fi sí òkè nídìí, o lè gbàdúrà kó fi wọlé agbára lọ́kọ́ lọ gbẹ̀tọ́ ẹ, o lè ran Ọlọ́run ṣẹ̀ tó bá fẹ́ gbàdúrà, because a máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, a máa ń bẹ̀ ń ṣẹ̀ ni pé Olúwa, tí mo fẹ́ kó bá mi ṣe rè, mo fẹ́ kó bá mi ṣe lé, kó bá mi ṣe lé. Gbàgbọ́. Ìkejì, nífẹ̀ẹ́. Ìfẹ́. Àwọn èèyàn gbàdúrà ni wọn ò nífẹ̀ẹ́. Àwọn èèyàn wọ́n ń ka Báíbù, wọ́n lọ church, wọn ò nífẹ̀ẹ́. Àdúrà tí ò nífẹ̀ẹ́ ìgbà o. Nífẹ̀ẹ́ níyẹn kejì. Ìkẹta, ní ayọ̀ nínú rẹ pé àdúrà rẹ ti gbà, because tàbá láyọ̀ nínú ara wa, àní mú padà gbà. Jẹ́ ká wo bí kíkà yìí tí mò ń wí yóò lè yé wa pé Ntí Olúwa ń sọ fún wa ó ṣe pàtàkì gan. And then ibi tá à ń lọ ó jìnnà o, a dẹ̀ máa débẹ̀, a máa débẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ǹjẹ́ ohun tí a kò rí? Nítorí inú rẹ̀ ni àwọn alàgbà ní ẹ̀rí rere. Ẹ ti rí àǹjẹ́rìí tí ò tí ì ṣẹlẹ̀ láyọ̀, pàdúrà rẹ̀ máa gbà láyọ̀, pàdúrà rẹ̀ ti gbà láyọ̀ nú àdúrà, láyọ̀ nú ìfẹ́, láyọ̀ nú ìrètí, kó dẹ̀ gbàgbọ́ pé Olúwa tí máa ń ṣe yóò ṣe tiẹ̀ náà. Á lè ṣe tiẹ̀ tiẹ̀ náà máa ṣe é ṣe. Ọwọ́ Ọlọ́run máa káyé rẹ̀, ẹ̀rí máa bọ́ sí ọ lọ́wọ́, ìwọ gan máa jẹ́rìí. Ẹ̀rí lèmi o, ìwọ náà ẹ̀rí nìwọ náà. Gbogbo ogun tó wá dúró dì ọ́ tí ò jádùn àrẹ gbà, Olúwa lòun ó ṣẹ́ ogun náà, Olúwa lòun ó borí ogun, Olúwa lòun ó mú ogun tán láyé rẹ̀. Níbo lógun ti wá? Níbo lógun ti ń bọ ọjà? Kí ló fà á tí ogun fi ń bọ ọjà? Níbo ni ìwọ náà wà? Kí ni tó lè ṣe fọlọ́run? Bóyá ọlọ́nù ìjọ lọ́nà àga lọ gbálẹ̀, lọ wojú Ọlọ́run, tún fàdúrà bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Mọ́sọ̀pọ̀ ti sú ọ. Àwọn tó bá ti sú wọn ẹ̀rí nǹkan kan mú bọ̀. Mọ́sọ̀pọ̀ ti sú ọ. Jẹ́ ká wo ìwé Éfésù mi, jẹ́ ká wo ìwé Éfésù, yóò lè yé wa. Jẹ́ ká wo ìwé Éfésù mi, wo orí 6 ẹsẹ̀ 10. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára ní Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo àmúra Ọlọ́run wọ̀, kẹ́yìn kí ó sì kọjú ìjà sí kíni àrékérekè èṣù nínú ilé yín, lórí iṣẹ́ rẹ, nínú ayé rẹ, lórí àtijẹ́ àti rógolo rẹ, àrékérekè jù, ẹ kọjú ìjà sí. Jẹ́ ká wo Fílípì orí 2 ẹsẹ̀ 9. Fílípì orí 2 ẹsẹ̀ 9. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì gbéga gidigidi, ó ti fi orúkọ kan fúnni tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù ní kí gbogbo ekún kí ó máa wólẹ̀. Ó ti rí báyìí, gbogbo ekún kó máa wólẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run, àwọn ẹ̀mí búburú tó ń bẹ lọ́run, àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, ẹ̀mí búburú tó wà ìsàlẹ̀ ilẹ̀, àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ àti lórí ilẹ̀. Gbogbo ẹ̀mí búburú tó ń yọ ayé ẹlẹ́nu, Olúwo lé wọn jáde. Gbàdúrà tako gbogbo tó ń là kọjá lójú oorun, gbàdúrà tako gbogbo tó ń là kọjá lójú ayé, gbàdúrà tako gbogbo tó ń là kọjá ní ògo rẹ. Àti rógolo lé o, ó rógolo, ó máa jáná o, ó dẹ̀ máa débi ààyè rẹ. Ṣùgbọ́n ṣé àdúrà rẹ lọ́lá nú? Ṣó ń fọ ògo fọlọ́run? Ṣó ń fi ọlá fún Ọlọ́run? Ṣó ń ké pe Ọlọ́run nínú ìṣọ̀kan ẹ̀mí? Ṣó ń ké pe Ọlọ́run nínú ọkàn funfun? Gbàdúrà, àṣeyọrí ń bẹ nínú àdúrà. Gbàdúrà, àlùyọ ń bẹ nínú àdúrà. Gbàdúrà àti rógolo wà nínú àdúrà. Gbàdúrà, ògo tuntun, ayọ̀ tuntun, ọmọ ń dé bá àdúrà ni. Àdúrà la fi máa ń rìn ní ìṣeré wa, àdúrà la fi máa ń rìn ní agbára wa, àdúrà la fi máa ń rìn ní ayọ̀ wa, àdúrà la fi máa ń rìn ní ògo wa. Àwọn kan ògo wọn ti ṣá, àwọn kan ògo wọn ti tí, àwọn kan àkàtì ẹ̀gbúrò wọn ní ògo mọ́, àwọn kan ògo wọn ti bàjẹ́. Ṣùgbọ́n ó lè gbàdúrà kógo rẹ̀ ó sọjí, ògo rẹ̀ ó sọjí. Ẹgbẹ́ aládùá la máa pè ọ́. Bó dẹ̀ ṣe ń gbàdúrà yìí, àròtù ọ̀ ìrànlọ́wọ́ dìde. Ó lè pè mí sórí nọ́mbà ìkájọ gbàdúrà papọ̀, tàbí bá fẹ́ sọ́nà 07084742061, 07084742061. Pè mí sórí WhatsApp. Bó ṣe ń pè mí, Ọlọ́run ó gbọ́ àdúrà rẹ, àánú ó dìde fún ẹ, ó ròjú Ọlọ́run, ẹ̀rọ náà lọ, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ bá mi share program, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi share rẹ̀, ẹ pín káàkiri, ẹ share rẹ̀ fáwọn ọ̀rẹ́ yín, ẹ share rẹ̀ fún àwọn ẹbí yín. Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe, ọ̀rọ̀ yín ó dayọ̀. Ẹ subscribe, ẹ máa tẹ love, ẹ máa like ẹ, ayọ̀ máa dé bá yín, ẹ̀yin láláyọ̀. Lẹ́yìn àdúrà tó gbà yìí, kó tó dijọ́ 8 òní, kó tó gbé tòmí, ó ti lẹ́rìí, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò Díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Reuben Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o,